Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Àwọn ọ̀dọ́ sun adigunjalè ọlọ́kadà ní iná ní ìlú Ìbàdàn. Àwọn afurasí ajínigbé méjì ni àwọn ọ̀dọ́ kan sún ní iná látàrí bí wọ́n ṣe gbìyànjú láti jí ọ̀kadà gbé sá lọ. Ìṣẹ̀lẹ̀ náà wáyé lágbègbè Ìjókòdó nílùú Ìbàdàn ní òwúrọ̀ Ọjọ́bọ̀ nígbà tí ọwọ́ tẹ àwọn adigunjalè náà. Òṣójúmọ́kọ́rọ́ tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nípa àwọn mẹ́ta ní àwọn adigunjalè náà tí ọwọ́ sì tẹ méjì nínú àwọn mẹ́ta náà tí ọ̀kan sì sá lọ. Ó ní kété tí ọwọ́ àwọn ọ̀dọ́ tẹ àwọn adigunjalè náà ni wọ́n sọ táyà sí wọn lọ́rùn tí wọ́n dáná sun wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn kọ́kọ́ na àwọn adigunjalè náà kí àwọn ọlọ́pàá tóó dé. Wọ́n kó wọn sínú mọ́tò, ọ̀kan lára àwọn adigunjalè náà gbẹ̀mí-ín mi, èyí ló mú kí àwọn ọlọ́pàá gbé òkú wọn sílẹ̀. Kété tí àwọn ọlọ́pàá sọ àwọn adigunjalè náà sílẹ̀ ni àwọn olókàdá ní àgbègbè WAEC sọ táyà sí wọn lọ́rùn tí wọ́n sì dáná sun wọ́n. Nígbà tí ikọ̀ BBC News Yorùbá kàn sí ìgbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Ọláwálé Òṣìfẹ̀sọ, ó ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn náà kò jù báyìí lọ níléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.